Info One Extra.
Wananiita Tosh. Osh, osh. Kichwa moshi hazintoshi.
Leo stori kubwa ni kuhusiana na ndoa ya Jux na Priscilla, na kinachoendelea sasa hivi ni kufuata zile mila za Kinigeria. Watu kibao washafika na kila mtu ipo tayari kushuhudia lile tukio kubwa kabisa la Jux kumuoa kabisa Priscilla, lakini sasa hivi zinafuata zile tamaduni za Kinigeria kama upande wa kiume kusujudu kwa upande wa mwanamke, kwa mama especially, ni kitu ambacho wanakifanya kina Jux. So nimekuwekea hii video utazame tu updates mojawapo ambayo inaendelea kwenye tukio hilo kubwa la JNP 2025. Tazama hiyo video, then utakuja na mtazamo wako hapa kuhusiana na hiyo tamaduni ambayo imewalazimu akina Jux na Billnass na wengine waweze kuifanya. Make sure subscribe ili uweze kupata updates nyingi zaidi kuhusiana na ndoa hii na matukio mengine zaidi.
Hold the leg of mommy and daddy. Juma hold it ẹni sùúrù yẹn. Ẹlẹ́ẹ̀kejì náà, ẹlẹ́ẹ̀kẹta kò tó bẹ̀rẹ̀. Okay, anybody I touch will stand up. Okay? But before then, Juma, can you tell us the name of the person you are here for? Who is giving the microphone? And say after me. Ẹ bá mi fún ní microphone. The name of your wife to be. Back up, please hand over the microphone. You are here because of who?
Priscilla Joke Ojo.
Say mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Ṣé o bẹ̀bẹ̀ àbí o bẹ̀bẹ̀? Mo bẹ̀bẹ̀ fẹ́. When I ask you, you say mo bẹ̀bẹ̀ fẹ́. Ṣé o bẹ̀bẹ̀ fẹ́ Priscilla Òjó Àjọkẹ́ àbí o bẹ̀bẹ̀ fẹ́?
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Again.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
When I now touch you, if I don't touch you, no stand up. Jẹjẹ lọ́jọ́ kan lòún bẹ̀rẹ̀ yìí o. Jẹjẹ lọ́jọ́ kan. Jẹjẹ lọ́jọ́ kan lòún bẹ̀rẹ̀ yìí o. Bẹ̀bẹ̀ ó dọ́gba lẹ́fẹ̀ẹ́ bí wá. Ó bẹ̀bẹ̀. Everybody out. Hey, go. To the right side, to the. Sọ̀dí ẹ̀ kojú. Ó yá tọ̀nà lẹ́lẹ́ sí ọmọ bọ̀. Go, go. To the right side, to the. Ó yá sọ̀dí ẹ̀ kojú, dí ẹ̀ kò sọ. Ẹ bá mi gbé spike fún wọn. Ẹ jẹ́ kó bá mi gbé. Ó yá. Priscilla, ṣé mo rí o? Ṣé mo rí? Ṣé mo rí o? Ṣé mo bí mo ṣe jù nítorí ẹ? Bí mo ṣe jù nítorí ẹ? You can turn, turn, just Olúwa wa. Now, that time that Juma and his friend turn, hope you not perceive any. Even if you perceive, tó bá yà so.
Info One Extra.
Wananiita Tosh. Osh, osh. Kichwa moshi hazintoshi.